Ẹ káalẹ́, a kú iṣẹ́, a kú ìsinmi, a kú àtàárọ̀, a kú ọ̀sẹ̀ tuntun. Yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sí àkú baálẹ̀ ọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ̀ bá mi view ètò mi Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn lórí ìdìtẹ̀mọ́ni nílẹ̀ Yorùbá, torí pé ègún ni ètò tí mo ṣe lálẹ́ àná. Mo tún ti wá padà dé o, ẹ̀yin olólùfẹ́ mi. Talẹ́ yìí ó tún yàtọ̀ o sí tí mo ti ń bá bọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n a tó ń pẹ̀kẹ́lù ní tá a sọ lálẹ́ àná, torí pé a tó ti rí gbọ́ lónìí lórí ní tá à ń bá bọ̀ lánàá pé àwọn kan tó ti join ní tá à ń ṣe lórí ọ̀rọ̀ iléèwé àwọn ọmọ school, àwọn ẹ̀kọ́ nursery, pre-nursery, primary, secondary school. Àdúpẹ́ o. A kí Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n lẹ́yìn náà ti join wa ní ọjọ́ Friday. Ẹ rí i pé mo ṣètò lánàá, wọn ní mi ò tí ì rí gbọ́, ṣùgbọ́n mo ti padà rí wò lénìí. Àdúpẹ́ dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Kò ní sú yín sí o. Ọlọ́run ó máa kún yín lọ́wọ́ tẹ́ fi mọ̀ ṣe ń tára ló ń fẹ́. Ó wá kù sọ́wọ́ nílẹ̀ Yorùbá, ó kù sọ́wọ́ governor Ọ̀ṣun, governor Ọ̀yọ́ State, governor Èkìtì. Mi ì tí ì rí gbọ́ bóyá Èkìtì State governor wọ́n ti comply pẹ̀lú wa àbí wọ́n ti comply pẹ̀lú ntara ló ń fẹ́. N tí ẹ wà ń bẹ̀ fún tara ló ń nífẹ̀ẹ́ sí. Ọ̀nà nìkan kọ́ là á dà, kì í ṣe títì nìkan kọ́ la máa ṣe, school nìkan kọ́ là á kọ́ tara ló fi sọ pé, "Ah, governor ti wà lélẹ̀." Mo wá kí àwa tá a wà nípínlẹ̀ Ọ̀ṣun o, a kú sùúrù lọ́pọ̀lọpọ̀, torí pé wọ́n lówó wọlé bá a ṣe ń gbọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Àsìkò sùúrù, àsìkò àfọmọnìyàn ṣe. Ó wá kù kan o, governor wa Adémọ́lá Adélékè, nǹkan méjì la fẹ́ kẹ́ ẹ bá wa ṣe nípínlẹ̀ Ọ̀ṣun tíjọba yín náà fi rọ gbogbo mẹ̀kúnnù lọ́rùn nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ rántí pé àwa èèyàn kan ń bẹ tí wọ́n ní ká san iye báyìí nílé ìwé, agbára wa gbé, ẹ̀mí wa gbé, ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ tágbára wọn ò gbé. Kò sì sí òbí lọ́wọ́ tá a wà yìí tí ó wù kó fọmọ sí private school, torí àti ní knowledge tó yè nkoro. Public school náà kì í ṣe pé wọ́n ní o, wọ́n ń ṣe o, ṣùgbọ́n kò sọmọ tó wish láti, kò sóbi tó wish láti fọmọ rẹ̀ sí public school lọ́wọ́ tá a wà yìí ládùúgbò. Wọ́n mọ̀ pé ọmọ lágbájá ń lọ public school, kí ló ṣe sí òṣìṣẹ́ ni? Iṣẹ́ tá a ṣe ń ṣe ó ti yàtọ̀, torí tí ń bẹ ní country tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyàtọ̀ dé bá pátápátá. N tá face in January báyìí àti mọ́ o, a sì ti ń rí i gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ń sálẹ̀ pẹ̀lú wa tá à ń rí náà rí, n tẹ́ bá ṣe fún wa náà ní nǹkan táwa náà máa rí wò pé, "Ah, governor yìí try nígbà tiẹ̀." Arẹ́gbẹ́ṣọlá, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ọmọlúwàbí wa, wọ́n ṣe ní tó yẹ kán ṣe nígbà tí wọ́n wà níjọba, tí wọ́n gba ìjọba padà ní 2010 nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sì ṣe bó ṣe yẹ kán ṣe, a sì dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá wa Adégbóyèga Oyètọ́lá, governor, the excellency former governor Ọ̀ṣun State, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. Ọdún 4 tẹ́yin náà lò, àmọ́ lóore o. Ibi tẹ́ gbé wa dé, ibi tẹ́ fi wá sí, àmọ́ lóore o. Ẹ̀yin náà gbìyànjú ntagbara yín ká nílùú ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ ṣé, àdúpẹ́ o. Kí gómìnà wa Adémọ́lá Adélékè, ìmọ́lẹ̀ one, the senator, former senator of Nigeria láti West, àdúpẹ́ lọ́wọ́ yín o, tó di governor ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ tá wà yìí. Mo sì rí i pé ẹ ti ń jáde fún ìṣèjọba ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ débẹ̀ o. Àwa kọ́ la lè gbé yín níbẹ̀, aráàlú ló gbé yín níbẹ̀. Ṣùgbọ́n ẹ dákun, ẹ má gbàgbé ní táràlú ń fẹ́, ní tẹ́ ẹ ṣe táràlú ó fi mọ́ tẹ̀lé yín ní kẹ́ ẹ ṣe o. Aráàlú ti ń ké. Governor Èkìtì State, governor Ọ̀yọ́ State àti governor Ọ̀ṣun State, ẹ̀yin mẹ́ta ló kù sí lọ́wọ́. Lagos State, wọ́n ti comply pẹ̀lú North. Lagos State, wọ́n ti comply pẹ̀lú North. Ondo State, wọ́n ti comply. Ondo State is the first governor tó kọ́kọ́ announce ní South West pé n báyìí lòun fẹ́ lórí iléèwé ní ilẹ̀ Yorùbá ní South West pátápátá. A sì dúpẹ́, àdúpẹ́ pẹ̀pẹ́ okun ayédè tiwa kò ní sú yín ṣe o.
Ọlọ́run ní yọ yín kúrò níbi tẹ́ ẹ wà báyìí. Ọlọ́run sì fi yín síbẹ̀ láti ṣe dáadáa fáráàlú, fún mẹ̀kúnnù. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Yí ọkàn padà ṣáìdá, Ọlọ́run ní fi kàn yín. Dáadáa tẹ́ ẹ̀ ń ṣe fáráàlú, àdúpẹ́ o. Àṣì lóńdó, ṣùgbọ́n à ń rọ́wọ́ yín. Ti school ó ti kan everybody, kò sí anybody tí ó kàn. Ti school tẹ́ ẹ ṣe, kò sí òbí tí ò ní kàn nínú ilé kan, àfẹnitọ́mọ rẹ̀ ò bá sí Nàìjíríà ló kù. Àdúpẹ́ lọ́wọ́ yín o, kò ní sú yín ṣe o. Àwọn à ń bẹ ẹ̀yin gómìnà wa tó ṣẹ́kù nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, ẹ dákun, most especially Ọ̀ṣun State governor, ẹ̀yin plan láti ṣe ẹlẹ́ẹ̀kejì. Ọ̀yọ́ State wọ́n ti parí ẹlẹ́ẹ̀kejì, sáà kejì náà ń bá lọ. Àwọn lè máa lọ, wọ́n lè máa ṣe nǹkan kan. Ẹ̀yin méjèèjì sì ní governor tó jẹ́ pé àṣẹ ẹgbẹ́ tẹ́ ẹ gbé lọ yàtọ̀ sí àwọn ẹgbẹ́ yòókù. Mi ò ní láti dárúkọ ẹgbẹ́ kankan lórí ètò mi torí pé táwa gbé lọ ó yàtọ̀ sí tí ó wà ńlẹ̀, ṣùgbọ́n a ní láti pàrọwà sí yín kẹ́sì nǹkan táráàlú bá ń fẹ́. Ilẹ̀ ìnìtàn tẹ́yìn náà ó kọ́ ọ́ lẹ́ẹ̀lẹ̀ táwọn yóò máa rí, tí wọ́n dẹ̀ máa kà, because history máa gbé gbogbo tẹ́ bá ṣe pátá la yóò máa sọ títí tá yóò fi parẹ́. Àwọn èèyàn ti pariwo òní, mo wà ń gbòòrò, oríṣiríṣi ṣẹlẹ̀, nǹkan rí pariwo kò lè ṣe é. Ẹni kí mo sọ̀rọ̀ lánàá, wọ́n ní ẹ̀gbọ́n rẹ ní school kìíní kan, school lẹ́dẹ̀. Mo ní ẹ kúrò lórí ẹ̀, ìjọba ò rí báyẹn. Ní tí ìjọba bá ṣe wọn ò ṣe, tí wọn bá ní ṣe wọn ní ṣe. Ṣùgbọ́n mo mọ̀ pé ilé ìta ń sọ, àwọn tí ń tẹ̀wé gan dáwé dúró láti tẹ̀wé fún school kankan báyìí. Announcement yìí ni wọ́n nídìí, ìsì láràlú nídìí èèyàn péréte, few people. Àti gbọ́ pé wọ́n ti ń ṣe àbẹ̀tẹ́lẹ̀ káàkiri gbogbo government house, gbogbo house. Ó kù sí yín lọ́wọ́ o. Ẹ̀yin lẹ́wọ̀n bẹ́ẹ̀ ṣe ṣèjọba yín tí sáà kejì ó fi ṣeé ṣe, táràlú ó fi sọ pé yes. Even kó wá látòkè kan fẹ́ ṣe kan fẹ́ dábàá rú ètò òdìbò, aráàlú ó yarí pé ẹni tá a fìbò wa yàn rèé. Gbà yẹn lẹ́ mọ̀ pé Yorùbá ò gọ̀, Ọ̀ṣun ò gọ̀. Àwọn ará Ọ̀ṣun mọ tí ń ṣe o. Mo sọ̀rọ̀ kan, mo ní Ọ̀ṣun yìí tètè bínú, ṣùgbọ́n àwọn ará Ọ̀ṣun á máa bínú. Ìbínú tí wàá kọjá táwọn Ondo State, ó kọjá ti Èkìtì State, ó kọjá ti Ogun State, ó sì kọjá ti Lagos State. Ìbínú tọ̀ṣun lé bẹ́ẹ̀ là á sì máa rẹ́rìn, á sì máa sọ̀yàyà sí yàn. Ẹni tá à ń bínú sí, tá à ń sọ̀yàyà sí, tá a sì fẹ́ bá tiẹ̀ jẹ́ ṣẹ̀pẹ́ ló le jù, yàtọ̀ sẹ́ni tí kẹlẹ̀ ń bínú sí yàn tí ó sọ̀yàyà sí, tẹ́nìyẹn mọ̀ pé kò sọ̀yàyà sí mi, ń sì ń bínú sí mi ní state yòókù. Ẹ jọ̀ọ́, I need the announcement yín lónìí Monday. Gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe, ẹ tètè announce. Àwọn ọmọ ilé ìwé wọlé lọ́nìí 22 ní September tá a wà yìí. Àwọn èèyàn sì ń retí announcement yín. Aráàlú dúró dè yín o. Ọ̀nà kan tẹ́ tó lè gbà gain aráàlú làwa tó ń sọ síta fún yín. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, kò ní sú yín o. Ẹ má rò pé àwọn kan ń dìrẹ́ bẹ́ẹ̀ kiri o. Bàbá wa, gómìnà wa, Adémọ́lá Adélékè, the Excellency Ìmọ́lẹ̀, ẹ̀sìn tó bá yẹ kó tó bá tọ́, tó bá ṣe ń tà ń sọ yìí kò tọ́ sọ́dọ̀ yín láti ṣe, ẹ má ṣe. Tó bá sì jẹ́ pé ló tọ́ láti gain ọkàn àwọn aráàlú, ẹ ṣé o. Èmi ò tèmi ò ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ tọ̀dọ̀ sí yín. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ilé àná la parí hùn tá à ń bá bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń like ètò mi, Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ máa bá wa subscribe ẹ, ẹ sì máa bá wa share rẹ̀, ẹ sì máa bá wa comment, kẹ́ like ẹ lórí YouTube, lórí Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ní tá à ń pariwo fúnnú ìṣọ̀kan Yorùbá, ó jẹ wá lógún. Yorùbá lọ̀tá Yorùbá, àwa lọ̀tá ara wa. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Tá bá láwùlẹ̀ ṣépè, ṣé dandan ni ká máa tẹ̀lé pé táwùlẹ̀ ṣe ni? Sábà gan ò lè ronú pìwàdà ká wò pé ẹni yìí èèyàn mi ni, ń sì ṣe dáadáa, jẹ́ ń tẹ̀lé. Ká tẹ̀lé wọn kí dáadáa ó lè kan anybody, kí dáadáa ó lè kan everybody, kí n ti ń bẹ́lẹ̀ níjọba ká gbogbo kálukú lè benefit. Kò tí ì burú jù tó bá fún wa ní ilẹ̀ Oòduà, tá a bá dá dúró, tá a sì lára Nàìjíríà. Ẹ̀yin náà wò, January ń bọ̀ báyìí, tẹ́ bá repo, ẹ̀ san tax.
Tẹ́ bá lówó l'account ní báǹkì, ẹ san tax. Ah, ẹ jẹ́ á ronú. Bàbá wa Tinubu, ẹ jọ̀ọ́, àwọn ò bújọba yín o, a sì sọ pé ẹ má ṣèjọba, ṣùgbọ́n ẹ fi ti mẹ̀kúnnù sínú ìjọba tẹ́ ẹ̀ ń ṣe. À ń increase owó lójoojúmọ́, à ń fún state government ní allocation, increasement of allocation. Ẹ ronú sí i, kò kan aráàlú, kò touch aráàlú. Oúnjẹ inú, ẹ má da ọ̀nà, ẹ dànù fáráàlú, káràlú ó lè sọ pé, ah, láyé lágbájá àdánù ìjọba Buhari. Ayé wa tún fi ìjọba Buhari bú ìjọba tiyín pé ìjọba Buhari gan better ìjọba tiyín. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọba tá a pariwo ńgbà náà tá à ń sunkún, títí yín tún wá lé ju tìjọba Buhari lọ. Kò sẹ́kún, àlè sunkún, àsùnnú lè ń kálukú ń sun. Ẹ dákun, a sọ pé mọ̀ sí ìjọba, a sọ pé mọ̀ sẹ́lẹ̀ kejì. Tọ́lọ́run bá ti kádàrá, ẹni bá nígbàgbọ́ nínú kádàrá, yóò ṣeé ṣe, yóò ṣeé ṣe. Ẹ̀sìn tára ló ń fẹ́ o. Àwa ń sí yín létí ni o. Ìmọ̀ràn la fún yín o. Tẹ́ bá rí lò, àdúpẹ́ o. Tẹ́ bá rí lò, àdúpẹ́. Ṣùgbọ́n kẹ́ rí lò kí ìtàn kó lè wà fẹ́yìn náà láti kọ ní rere nípa yín ló ṣe pàtàkì o. Àwọn òbẹ́ lọ́n ká kọ́ ìtàn tí ò da nípa yín. Ẹ rántí 99 tó Ọbásanjọ́ fẹ́ gbàjọba, tá a dìbò, Olú Fálaè ní gbogbo àwa tá a wà nílẹ̀ Yorùbá dìbò fún. Ṣé bọ́mọ wa lọ́básanjọ́? À fìbò wa gbé wọlé. Ilẹ̀ Haúsá ló ti ríbò tó lò. Ṣùgbọ́n gbà tó lọ́n kádàrá 2023, bàbá náà lo agbára, wọ́n lo àyínìke, wọ́n dẹ̀ ṣe tó yẹ kán ṣe. Gbogbo Yorùbá gbára parapọ̀ nígbà náà. Tàbá parapọ̀, bàbá ò ní wọlé second time. Yorùbá parapọ̀, wọ́n dẹ̀ fún bàbá níbò, bàbá wọlé second time náà fi ṣe títí di 2011 kí Yar'Adua àti Jonathan, Goodluck Jonathan kan tó gbàjọba. Ẹ rántí, bàbá, ẹ̀sìn tára ló ń fẹ́. Owó kọ́lẹ̀ mọ̀ fáwọn adarí nìkan. Àwọn adarí nìkan tẹ́ ń fún lówó kò kan aráàlú o. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín lónìí, kò kan aráàlú. Aráàlú ò rí, kò reflect lára aráàlú lówó tẹ́ ń fún wọn. Ẹ sì má gbàgbé, ẹ ronú, ẹ bá wa jáwọ́ kò lórí, ẹ gbẹ́sẹ̀ lórí ní tẹ́ gbẹ́sẹ̀ lé nípínlẹ̀ Ọ̀ṣun, lórí local government ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bá gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, ẹ release owó fún wọn kíjọba Ọ̀ṣun náà ó lè free. Tí local government ò bá ti ṣe nǹkan kan, aráàlú district wọn lè gbádùn ìjọba tẹ́ ń ṣe. Ara district láràlú ó ti gbádùn ìjọba tẹ́ ń ṣe. Àbújọba yín o, a sì sọ pé ìjọba tẹ́ ń ṣe ò dá o, ṣùgbọ́n ẹ bá wa dẹ̀ díẹ̀ kí aráàlú náà ó lè benefit, kán lè láǹfààní lórí ìjọba yín pé láyé Tinubu ìbáyìí ni sáwọn tí ẹ̀ kàn ń gbowó s'account wọn pé ó yá, ẹ fún state báyìí lè báyìí, location báyìí àti increase ẹ̀, kò reflect lára aráàlú o. Ara àwọn èèyàn péréte ní tí ń reflect. Tẹ́ bá ṣe ti local government ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni ìpínlẹ̀ Ọ̀ṣun náà ó fi máa sọ pé yes, ó ti ṣẹlẹ̀. Àwa náà ti gbẹ́, àti gbẹ́ kòtò rí tí wọ́n rí cable lọ ìlú sílùú ńgbà náà láyé NITEL ní 223, 203 sí 207. Wọn náà ṣiṣẹ́ pẹ̀lú local government nígbà náà tá à ń gbẹ́lẹ̀ kiri, táwa náà gbaṣẹ́, bó ṣe jẹ́ pé wọ́n jẹ wá ló títí dòní nífẹ̀ẹ́ lódò nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n a dúpẹ́, ṣùgbọ́n a sì ń rí i sọ pé nígbà náà àwọn èèyàn sì benefit nínú owó táwa náà gbà díẹ̀ nígbà náà tí wọ́n balance wa. Àwọn èèyàn náà sì jàǹfààní nígbà náà nínú ìlú tá a ti wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dé díẹ̀. Gbogbo tax lórí báǹkì, lórí account tẹ́nìkan sí tí ò ní ju 1,000 lọ, tẹ́lẹ̀ tó yọ tax lórí rẹ̀ 100%, bóyá 50%, 5% àbí 10% lórí rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí yẹn, ẹ release owó sí state tó yẹ kẹ́ release owó sí, kán lè ṣe nǹkan kó lè kan aráàlú, kó lè kan mẹ̀kúnnù. Mẹ̀kúnnù lẹ́ ń ṣèjọba lé lórí. Ẹ má gbàgbé pé kì í ṣe àwọn èèyàn bíi yín nìkan lẹ́ ń ṣèjọba lé lórí o. Mẹ̀kúnnù gangan ní pàtàkì. Tẹ́ bá ṣe táráàlú ń fẹ́ lónìí, ẹ ní láti campaign o. Ìbò yín 100% sọ ni. Àwọn tá a sọ náà ní fún yín pé bàbá, ẹ máa lọ, kì í ṣe pé ẹ máa jómò wẹ̀yìn yín. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ aráàlú mẹ̀kúnnù, ó dọwọ́ yín o.
Mo sì fi àsìkò yìí kí bọ̀dá mi, ọ̀gá mi, number one, the number one, orí eru Ilé-Mọ̀já nílùú Òṣogbo. Mẹkáníìkì ni wọ́n, síkó, àwọn pè wọ́n ní Ìdẹ̀ra one. Kò ní sú yín o. Happy birthday to you, long life and prosperity. Àdúpẹ́ o. Ìgbọ̀dún ọdún kan ni o, ìgbọ̀dún ọdún kan yìí ni o. Àní wá yín tí o láàrin wa o. À pẹ́ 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 fúnra wa, à pẹ́ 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 fúnra wa. Ẹ sì kú ọjọ́ bí àná. Ìgbọ̀dún ọdún kan ni o. Àní wá yín tí báyìí o. À ń ríra wa pẹ́ o. Lórí ọ̀rọ̀ iléèwé tí mò ń wá ń bá lọ, ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ má gbàgbé o. I need the announcement yín láàárọ̀ ọ̀la níjọ́ Tuesday kó tó dijọ́ Friday. Ẹ announce pẹ́yìn náà ò fẹ́ bẹ́ẹ̀ mọ́. Ìgbé tọ́ àbúrò bá lò kẹ́gbọ́n lò ó. Ilẹ̀ yín náà lò, ẹ rántí pé ilẹ̀ yín náà lò ńgbà tẹ́ wà ní school. Kì í sáṣẹ lòyìnbó lẹ ti parí primary, lẹ ti bẹ̀rẹ̀ primary school. Ẹ bẹ̀rẹ̀ ní grassroots lágboolé kẹ́ tó lọ sílùú òyìnbó. Lóòótọ́ wọn bí yín sínú ọlá ni, ṣùgbọ́n ẹ rántí pé ẹ lọ school ládùúgbò nílùú yín kẹ́ tó kẹ́yìn náà tó débi tó yẹ kẹ́ dé. Ẹ má gbàgbé o. Ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Governor Ṣèyí Mákindé, ẹ má wò pé ẹ̀yin náà ti kú òun bẹ́ẹ̀, ẹ ní sí ń bẹ mọ́. Ẹ fi lélẹ̀. Mo mọ̀ pé ẹ mọ̀ ní nítorí mọ̀ pé ẹ fẹ́ fi lélẹ̀ sẹ́ni tẹ́yìn náà wọ́n rí bá sọ̀rọ̀ pé ṣe ń báyìí tí ó sì máa gbọ́ sí yín lẹ́nu. Níta bá fi lélẹ̀ náà làbọ̀ wá bá o. Tinubu, bàbá wa, the excellency lónìí fún orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣèjọba lọ́wọ́ báyìí, ó fi lélẹ̀ lẹ́kọ̀ọ́, Lagos State. Fáṣọlá ṣe dáadáa, Ambode ṣe dáadáa, Sanwó-Olú náà ń ṣe tiẹ̀ lọ́wọ́ dáadáa náà lè ń kálukú ń ṣe. Mo sì kí the Speaker of Lagos State, bàbá wa Ọbaṣá, àdúpẹ́ lọ́wọ́ yín o. Kò ní sú yín o, kò ní sú yín o. Ẹ sì rántí àwọn èèyàn yín, ẹ rántí ìpinnu yín, ẹ rántí àdéhùn yín. Àdéhùn ṣe pàtàkì. Tí ìjọba orílẹ̀-èdè bá ti ládéhùn tó pàtẹ́ mọ́ ìṣẹ̀ṣe ìṣẹ̀bálẹ̀ Yorùbá láti máa fi búra láti ṣe dáadáa, ẹ lọ wò ó, wọ́n ó ṣe dáadáa. Ẹnì kan fi Kùránì búra, kan fi Báíbù búra, gbogbo wọn pátá irọ́ wọn máa padà pa, wọn máa padà end ẹ̀. Ṣùgbọ́n ẹ fògùn búra lákàyè ọ̀sìnmọ́lẹ̀, ẹ fèṣù búra, ẹ fi Ṣàngó búra, ẹ fọya búra, ọba kòso, ẹ fi búra wo màá ṣe báyìí ni tí n bá ti ṣe kórí báyìí. Ẹ lọ béèrè àwọn ẹ̀yìn, àwọn ohun ò tí ì ṣe é yí padà. Àwọn èèyàn máa ń sọ pé yà wọ́n lè rí Ògún. Ẹ wo, tẹ bá dédé Ògún gidi, tẹ bá búra ń di Ògún gidi lódùn Ògún tí ń ṣe Ògún, èmi nígbàgbọ́ pé kò ṣeé yí nílẹ̀ Yorùbá, kò ṣeé rí o. Bí o kọ àdúgbò kan ní Kẹrùn, kò ṣeé rí, kò ṣeé yí padà o. Tẹ bá búra èké nídìí ibi tó yẹ kẹ́ ti búra, tẹ́ tí ó yẹ kẹ́ búra èké, tẹ bá búra èké ńbẹ̀, ilé ó mọ yín. Ẹgbẹ́ àwọn olóṣèlú lọ́bẹ̀ kan lọ búra. Èso ọ̀darà abániwára bá rí dá, táráyé ń pè ní abániwọ́ràn bá rí dá. Èso ẹ̀ ṣe bí o. Èso tí wọ́n bá ti fàdí búra ń di ẹnìkan ni máa ń ṣe bí. Èso tẹ́ ẹ bá ń bọ pẹ̀lẹ́yẹlé, pẹ̀ládìẹ, pẹ̀lẹ́ran, kò ní ṣe bí. Tẹ́ ẹ bá ti gbádìí dé díẹ̀, kò sí ìbúra tẹ́lẹ̀ bú tó jẹ́ búra èké tí ò ní pajúdà sí yín. Ó yé wọn, ó yá wọn tí wọ́n ń gbọ́, ó yá àwọn èèyàn lóríṣiríṣi. Ẹ bá fi Kùránì búra lónìí àti rí fín, Báíbù, Bíbélì àti rí fín, àwọn èèyàn rí fín, kò sí tí wọ́n lè má fi búra. A fi Kùránì búra, mo fi kíní kan búra, mo fànábì búra lórí irọ́. Ṣùgbọ́n ẹ fi àwọn tá à ń sọ yìí búra, wọn ò ní fẹ́ fi búra. I could remember ní 1999 tí bàbá wa Bísí Àkàndé, the former governor of Osun State, láyé alágbádá ní 99, tí wọ́n wá sílùú tí mo ti jáde, wọ́n ní ká búra pẹ̀lú nǹkan yẹn. Tí bàbá bá tí mò ń sọ, tí bàbá bá gbọ́, bàbá ní ẹ̀ lè búra, ẹ jẹ́ fi Kùránì búra, ẹ rí i pé mi ò mọ̀. Bàbá pàkájà wá sọ́dọ̀ wa jọ́nà lọ́ọ̀ni. Wọ́n láwọn ò mọ̀, àwọn ò lè fi Ògún búra, àwọn ò lè fi nǹkan kan búra ńgbà náà, bọ̀ wọ́n sì pàkájà. Ọ̀rọ̀ tí mo sọ yìí, tí wọ́n máa ń gbọ́, wọ́n mọ̀ rántí báyìí báyìí báyìí. Wọ́n pàkájà ni, wọ́n láwọn ò lè fi búra torí pé bàbá gan wọ́n mọ̀ pé ò ṣe fi búra èké. Wọ́n ní ẹ mú Kùránì wá, ẹ mú Bíbélì wá, wọ́n fi búra o. Ṣùgbọ́n a dúpẹ́, wọ́n ṣe tó yẹ kán ṣe o. Ìjọba wọn náà láàárẹ̀ àwọn tíṣà tí yàtọ̀ dé nínú ayé wọn o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ o lásàlẹ̀ yìí. A sì dúpẹ́ lẹ́yìn ẹ̀yin fans mi Ẹ má wò ó ní Facebook nìkan, ẹ lọ bá mi view ẹ̀ ní YouTube, ẹ sì bá mi subscribe ẹ̀ ní YouTube lórí Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ ti rí logo mi, ẹ rí aṣọ tí mo wọ̀, ẹ sì rí fìlà tí mo dé, ẹ̀bọ̀ ẹ rí logo mi. Lórí logo yẹn, ẹ lè rí face mi ńbẹ̀ o, torí pé Oòduà Nation, no going back. Nígbà tó bá tó fún wa lómìnira ilẹ̀ Yorùbá, ká tó sinmi tá à ń ṣe, ká tó bọ́ sórí ètò mi, kò ní sú yín gbọ́ o. Ẹ̀yin là á mọ̀ dé bá o, àní wá yín tí o. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹni bá ní nǹkan méjì tó fẹ́ polówó lórí ètò mi, ẹ kàn sí wa lórí nọ́mbà mi, 08034258322, 08034258322. Ẹ sì má gbàgbé, ẹ bá wa máa báyà ìyáàfin olówó ọya ọmọ Kẹ́hìndé aya àyàn ní Ìgbọ̀nà, ó ń ta jewelries. Ẹ lọ bá wa máa kàn sí, ẹ bá wa patronize wọn. Wọ́n ti kàn sí wa lórí ètò, ẹ bá wa patronize wọn. Kò sí ní tẹ́ ẹ fẹ́, fìlà ìgbàlódé fúnbìnrin, gbogbo ẹ̀ náà ní. Wọ́n ní chain, wọ́n láago, wọ́n ní neck chain, wọ́n sì ní ti ẹsẹ̀, wọ́n ní tọwọ́, gbogbo ẹ̀ náà ń tà, àti fìlà obìnrin, gbogbo ẹ̀ náà ń tà o. Ẹ lọ máa bá wa patronize wọn. Kò ní sú yín o. Nínú Ìgbọ̀nà náà wà, níbi gym center, nínú bus stop ilẹ̀ ti rí wọn. Ẹ lọ bá patronize wọn. Kò ní sú yín o. A dúpẹ́ lọ́wọ́ yín o, ìyáàfin. Ẹ mọ̀ rí ṣe o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin fans mi, mo dúpẹ́ o bí tẹ́ ẹ bá mi dé lálẹ́ látànà tẹ́ ẹ ti ń tẹ̀lé program mi tí mo ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Kò ní sú yín o. Ẹ̀yin là mọ̀ bá o. Àwa lẹ́ mọ̀ rí gbọ́ o. Kò ní sú àwa náà o. Tí a fi mọ̀ ṣe, owó tá fi mọ̀ ṣe, tá fi mọ̀ rí yín, tẹ́ fi mọ̀ rí wa wò, Ọlọ́run jẹ́ kó wọ́n wa. Àwọn tán dẹ̀ ń ṣàánú wa náà, tán ń fún wa data lọ́kan òjọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ yín o. Kò ní sú yín o. Ọlọ́run máa bùkún yín o. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo sì kí bàbá wa aláṣẹ, bàbá àṣà, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá pátápátá. A dúpẹ́ lọ́wọ́ yín o. Lórí YouTube làwọn náà wà tí wọ́n ń ràn wá lọ́wọ́. Kò ní sú yín o. Kò ní sú yín o. Kò ní sú yín. Wájúwájú lẹ̀pẹ́ bìtì ń ré sí o. Wájúwájú lẹ́ mọ̀ lọ o. Wájúwájú làbà ní ọmọdé ń bá gbà, wájúwájú là máa bá yín o. Kò ní sú ẹ̀yin náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.